Wọ́n ti ti iléeṣẹ́ tó fẹ̀mí àwọn òṣìṣẹ́ 15 ṣòfò pa. Títí dàsìkò yìí làwọn mọ̀lẹ́bí àwọn òṣìṣẹ́ tó dolóògbé nínú ìjàm̀bá iná tó mú ẹ̀mí ọ̀pọ̀ àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ Bonny Pie Limited tí wọ́n ti ń sun táyà lọ ní Pápá Láǹtó níjọba ìbílẹ̀ Ewékòró, ìpínlẹ̀ Ògùn ṣì ń kẹ́dùn ikú òjijì tó mú àwọn olólùfẹ́ wọn lọ. Bẹ́ẹ̀ ni wọ́n rọ́ lọ sílé ìgbókùú-sí tó wà lọ́sibítù Jẹ́nẹ́rà Ifọ̀ kí wọ́n lè ṣètò àti gba òkú wọn kí wọ́n sì lọ́ọ́ sin ín. Àmọ́ ìjọba ti ti iléeṣẹ́ náà pa. Àṣálẹ́ ọjọ́ Àìkú Sannde ọjọ́ 16 oṣù kẹwàá yìí níṣẹ̀lẹ̀ ìbànújẹ́ náà wáyé nígbà tí ọ̀kan nínú àwọn àgbá tí wọ́n ń dáná sí lábẹ́ láti sun àwọn táyà ọ̀hún bú gbàmù lójijì. Aláròye gbọ́ pé èèyàn bíi 15 ló bá ìṣẹ̀lẹ̀ náà lọ, bó tilẹ̀ jẹ́ pé àwọn ọ̀gá iléeṣẹ́ náà kò fìdí èyí múlẹ̀. Àwọn kan ní èèyàn mẹ́ta ló kú, àwọn mẹ́rin ló sì fara pa. Nígbà tá a ṣàbẹ̀wò síbi ìṣẹ̀lẹ̀ náà lọ́jọ́ kejì, lọ́gbọ́lọ́gbọ́ míín wáyé nígbà táwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ìjọba tó ń rí sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ àti ìpèsè iṣẹ́ dé láti Abẹ́òkúta. Wọ́n fẹ́ẹ́ ṣàbẹ̀wò sí iléeṣẹ́ náà, ṣùgbọ́n àwọn ẹ̀ṣọ́ kò jẹ́ kí wọ́n wọlé. Èyí ló mú kí wọ́n fẹ́ẹ́ tiléeṣẹ́ ọ̀hún pa lójú ẹsẹ̀. Alága ìjọba ìbílẹ̀ Ewékòró, Ọ̀nàrẹ́bù Síkírù Adésínà, tó ṣàbẹ̀wò síbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún lóhun tóun rí níbẹ̀ ya òun lẹ́nu, àti pé ìgbésẹ̀ tí ń lọ láti dẹ́kun irú ìjàm̀bá bí èyí. Faith Adébọlá ló ń ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.